Fẹ́ sọ̀rọ̀ nípa Sharia law. Wọ́n ní àwọn ọba kan sọ wípé Sharia law da nílẹ̀ Yorùbá. Ṣé lóòótọ́ ló da kàbí kò da? I don't believe in any encyclopedic religion. I believe in only humanity and reality. I don't believe in any religion, no matter how your religion may be. I don't believe in any religion. I believe in humanity. Humanity. I preach humanity. I don't preach, I don't know anything about religion. I don't preach religion. Because humanity bring everybody together and religion bring hatred. That is the reason why I don't promote religion. Níbi ọjọ́ 3 sẹ́yìn, a rí Governor Ṣèyí Mákindé, ó ní àwọn kan wá bá àwọn wípé wọ́n fẹ́ òfin Sharia law nílẹ̀ Yorùbá. A wá rí ẹ̀yin aláwo, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ wá ya síta, bẹ̀rẹ̀ sí bú àwọn ènìyàn yẹn. Kò yẹ kẹ́ bú wọn. Ẹ má ṣàlàyé ni. Gbogbo nǹkan kọ́ lè bú bú. Ẹ má ṣàlàyé, a máa jọ gbé yẹ̀wò ni. Question àkọ́kọ́. Question yìí bí mo ṣe kọ sílẹ̀ yìí, ẹ̀yin blogger, ẹ lè kọ́ tiẹ̀ kẹ́ post tiẹ̀. Kí àwọn mùsùlùmí torí ẹ bá pé nínú wọn, eléyìí torí ẹ pé ni mò ń bá wí o. Kì í sàwọn tó máa ń fagbó nínú wọn o. Kí àwọn mùsùlùmí torí ẹ bá pé nínú wọn, bóyá wọ́n lè dáhùn àwọn questions yẹn, because èmi máa dáhùn questions yẹn, but tí mi bá dáhùn ẹ̀ dáadáa, àwọn eléyìí torí ẹ bá pé nínú wọn, bóyá wọ́n lè dáhùn. Kí ni ìtumọ̀ Sharia law? Òfin Sharia, kí ni ìtumọ̀ ẹ̀? Kí ni meaning ẹ̀? Mo fẹ́ ká define ẹ̀. That is question number one tá a máa ṣiṣẹ́ lé lórí. Question number two. Àǹfààní wo ló wà nínú òfin Sharia? Àwọn àǹfààní wo ló lè mú bá wa? Aburú wo ló wà nínú òfin Sharia? Number four. Àwọn ìlú tó ti ń lo òfin Sharia, ìlọsíwájú wo ló ti mú bá wọn òfin yìí? That is question number four. Question number five. Ṣé òfin Sharia ló kù wá kùn ní ilẹ̀ Yorùbá ni? Number six, the last one. Àwọn ìlọsíwájú wo ni òfin Sharia lè mú bá ilẹ̀ Yorùbá? Kò jù bẹ́ẹ̀ lọ. Òfin mẹ́ ẹ̀ question mẹ́fà yìí ni. So ẹ̀yin aláwọ̀ ẹ̀ ní ìdá tí máa bá anybody jà, ẹ̀yin oníṣẹ̀ṣe. Question yìí náà máa dáhùn. Tó bá dẹ̀ wá sọ, tá a bá rí point gidi ńbẹ̀, a lè ṣe náà. Tí a bá dẹ̀ tó wá rí point gidi ńbẹ̀, àwọn fúnra wa mọ̀ wípé yes, nǹkan táwọn náà sọ kò ní ìtumọ̀. Ẹ jẹ́ ká wá padà sí number one, kémi kọ́kọ́ dáhùn tọ̀dọ̀ mi ná. Ó ṣe ṣe kémi má mọ̀ ẹ pé bó ṣe yé mi sí kémi dáhùn rẹ̀, but inú mi máa dùn tí ẹ̀yin tí ẹ wà ní ìdí Sharia law, especially ọba Olúwo, ó dáhùn àwọn question mẹ́fà yìí, àti ẹ̀yin imam, ẹ̀yin mùsùlùmí tí ẹ fẹ́ Sharia law nílẹ̀ Yorùbá yẹn, I need kẹ́ bá wa dáhùn question mẹ́fà yìí. We need it very, whether you like it or not. So ẹ jẹ́ kémi dáhùn tọ̀dọ̀ mi o. Kí ni ìtumọ̀ Sharia law? Sharia law can be defined as àwọn tó ń jà fún òkú. Òfin tó pọ́n òkú lé ju alààyè lọ, ó lálàyé nínú o. Sharia law can be defined as àwọn ajàfún òkú àti ajàfún Ọlọ́run. Lọ́nà wo? Iṣẹ́ tèmi rí tí Sharia law máa ń ṣe, ẹni tó bá ti bú ànábì, ẹ pa. Ànábì kọ́, kìí sòkú ni. Bá bú Jésù, ẹ pa. Ẹni tó bá ti bú Ọlọ́run, ẹ sọ lóko pa. Àwọn iṣẹ́ tí Sharia law ń ṣe nìyẹn tó ṣe kẹ́ má mẹ̀túmọ̀. Bí ọmọdé méjì bá lọ sí school, tí kan bá fi lè sọ wípé orí ànábì ò pé àbí orí Jésù ò pé, wọ́n gbọ́dọ̀ pa ọmọ yẹn dànù. Tó bá ti wá pa tán, ìlọsíwájú á wá bá ìlú yín. Ìlú yẹn á bẹ̀rẹ̀ sí ń ṣàṣeyọrí, ìlú yẹn á bẹ̀rẹ̀ sí ń ga sókè, gbogbo àwọn aláboyún á bẹ̀rẹ̀ sí bí wẹ́rẹ́, àgán bẹ̀rẹ̀ sí ń tọ́wọ́ àlàbòsùn, gbogbo epo tó lọ sókè nílẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ sí kíni, á bẹ̀rẹ̀ sí wálẹ̀. Definition yẹn mo ń explain ni o. Eléyìí tó bá wá bí bàbá ẹ̀ kú, káyà wá kó wá bú Ọlọ́run, kó sọ pé Ọlọ́run kì í ṣe nǹkan gidi. Epo pa, wọ́n máa sọ ẹ́ lóko pa ni, torí pé Ọlọ́run yẹn ọ̀lẹ ni, kò lè gbèjà ara ẹ̀. Gbogbo àwọn ará ìlú gbọ́dọ̀ sọ ẹnìyẹn lóko pa, torí ó sọ pé Ọlọ́run o kì í ṣèyàn gidi, kò yẹ ká máa sìn, a gbọ́dọ̀ pa. Òfin pààyàn pààyàn. Ẹni tó bá lọ jí nǹkan lé nǹkan, wọ́n gé ọwọ́ ẹ̀ òsì, wọ́n gé ọwọ́ ẹ̀ òsì kan. Bóyá ó lọ jí adìyẹ, wọ́n máa gé ọwọ́ òsì. Bóyá wo lọ yọ kélékélé, wo lọ yòlò ẹja mọ́mí ẹ jẹ, tọwọ́ sẹ̀rí àbá ti bá ẹ, wọ́n máa gé ọwọ́ ẹyọ kan. Ẹ̀yin mùsùlùmí wọ̀nyí, òfin tí ẹ ṣe yìí máa dáa, ṣùgbọ́n òfin yìí kẹ̀ ṣé ó máa dé ọ̀dọ̀ àwọn politician yìí tó ń kówó jẹ sá? Ẹni politician tó bá ti kówó jẹ, wọ́n máa bẹ́ orí ẹ̀ dànù. Wọn ò ní gbé lọ sí kóòtù mọ́. Ẹni olóṣèlú tó bá kówó jẹ, wọ́n gé ọwọ́ ẹ̀kan tẹ̀sẹ̀ ẹ̀kan dànù. Sharia law, àwọn iṣẹ́ tó ń ṣe nìyẹn o. Ó ṣe ṣe kẹ́ má mẹ̀tọ́ mọ́ Sharia law. Ìjẹ́ tí Sharia law yìí bá wá dé ilẹ̀ Yorùbá, Ṣé olówó nìkan ló máa ṣiṣẹ́ fún ni àbí tálákà náà pẹ̀lú? Ṣé tálákà nìkan ni òfin máa ṣiṣẹ́ fún ni? Ṣé tálákà nìkan ló máa sọ lókùn pa ni àbí wọ́n máa sọ àwọn olówó náà lókùn pa? That is the seventh question. Sójà náà máa fi nà ya yín pa. O fẹ́ lọ sọ òkò lu ọmọ olówó, o fẹ́ lọ sọ òkò lu ọmọ politician. Sójà àtọlọ́pàá night á night yín á gé sí méjì. Ọmọ olówó jẹ́ dìyẹ, ẹ fẹ́ lọ gé apá ẹ tanra yín. Òfin sàríà láti divine fún yẹn o. Òfin tó ń jà fún òkú, òfin tó recognize òkú ju alààyè lọ lòfin sàríà tó ṣe kẹ́ máa mọ̀. Ẹnibọ̀ tó bá ti bú Jésù, tó bá ti bú Muhammadu, máa pa ẹni, wọ́n sọ ẹ lókùúta pa. Bẹ́ẹ̀ ni, kí ni ìtumọ̀ òfin sàríà? Òfin sàríà ni wípé òfin tó recognize òkú ju alààyè lọ. Number two, àǹfààní wo ló wà nínú òfin sàríà? Àǹfààní wà ń bẹ̀ o, tó bá lè ṣiṣẹ́ ní Nàìjíríà. Àǹfààní tó wà níbẹ̀ ni pé ní politician tó bá kówó jẹ, wọ́n máa gé apá ẹ̀kan àtẹsẹ̀ kan. Àǹfààní tó wà níbẹ̀ ni any politician, ẹni olówó tó bá dóyàwó níyàwó, wọ́n máa gé ẹsẹ̀ méjèèjì tàbí kán sọ lókùúta pa. Àwọn àǹfààní tó wà níbẹ̀ nìyẹn. Sẹ́yìn pé àǹfààní gidi wà níbẹ̀ tí gbogbo wa bá lè gbà? Number two yẹn, àǹfààní tó wà níbẹ̀ mo sọ fún yín o. Any politician tó bá wá promise Nàìjíríà wípé òun fẹ́ ṣe kan báyìí, tó bá dúró yìí, tó bá ṣe, wọ́n máa lọ sọ lókùúta pa mọ́ Aso Rock ni. Sẹ́yìn pé àǹfààní wà níbẹ̀? Number three, aburú wo ló wà nínú sàríà law? Ah, aburú ẹ̀ pọ̀, kò lópin. Kò sí àánú fún ẹni tí òfin sàríà law bá ti mú. Ìbáà jẹ́ nǹkan kékeré lójú, wọn máa pa ni. Ìbáà jẹ́ ó ṣe mistake dárúkọ Muhammadu tó bu, pípa ni. Ìbáà jẹ́ ọmọdé, ìbáà jẹ́ àgbà, ìbáà jẹ́ ọkùnrin, ìbáà jẹ́ obìnrin, kò sí ìdáríjì fún sàríà law. Anybody tó bá ti bú tàpá sí òfin ìlànà ẹ̀sìn mùsùlùmí, wọ́n máa pa ni. Tí tó bá pa ọmọ títí ẹ, ìwọ tó fẹ́ ṣe òfin yìí, sínú ẹ̀ máa dùn? Tọ́mọ ẹ bá jí adìyẹ tó bá pa, sínú ẹ̀ máa dùn? Òfin yìí easy àti ṣe tí gbogbo wa lè pamọ́. Aburú tó wà ń bẹ pọ̀. Òfin tí kò ní jẹ́ kí ìlú tòrò. Ẹni tó bá pa ọmọ ẹ̀, inú ẹ̀ lè dùn títí ayé, oró ẹ̀ máa wà nínú ẹ̀. Òfin tí ò ní jẹ́ kí ìfẹ́ jọba, kò ní sí ìfẹ́ mọ́, kò ní sí ìdáríjì. Òfin tó contradict ìdáríjì, tó contradict ìfẹ́, á gba ìfẹ́ tó wà lọ́wọ́ yín, á gba ìdáríjì tó wà lọ́wọ́ yín, á gbé ìwà ẹ̀hànà lé gbogbo yín lọ́wọ́. Ẹni tó ń pa ọmọ ẹ̀, òun náà máa sọ ọmọ tiẹ̀ kiri, ó lè set ọmọ tiẹ̀ náà up. Ẹ jẹ́ ká máa wò dáadáa. Àwọn ìlú tó lo òfin sẹ̀ríà, that is number four. Àwọn ìlú tó ti lo òfin sẹ̀ríà yẹn, ìlọsíwájú wo ló ti mú bá wọn? Ah, wọ́n mú ìlọsíwájú bá wọn ní ọ̀hún yẹn o. Ìlọsíwájú àkọ́kọ́ ni pé wọ́n pa Deborah, ọmọ tó ń kàwé jẹ́jẹ́ títí ẹ̀, wọ́n sọ lókùúta padà lọ. Ẹ̀rí pé ìlọsíwájú ńlá ni. Láti ìgbà tó ti pa Deborah nísìn, ẹ̀rí bí ìlú wọn ṣe gòkè àgbà. Láti ìgbà tó ti sọ Deborah lókùúta pa, ẹ̀rí bí ìlú yẹn, ẹ̀rí bó ṣe gòkè àgbà. Ẹ̀rí bí ìlú yẹn, ẹ̀rí bí ebi ò ṣe pa wọ́n mọ́. Ẹ̀rí ìlọsíwájú tó dé bá ìlú láti ìgbà tó ti sọ Deborah lókùúta pa. Ó swear for you people. Ta ló ṣèpè sọ yín gangan? Ah, má ṣe o. Ó fi pààyàn pààyàn. Inú yín dùn sí pé ká máa pa ènìyàn. Inú yín dùn sí wípé kéèyàn ṣe ẹ̀ṣẹ̀ kékeré, ká má lọ fi ojú àìnú wò ó. Ah, nǹkan tí a dẹ̀ gbọ́ nínú ẹ̀sìn yìí, ẹ̀sìn mùsùlùmí tẹ́ ń ṣe yìí, nǹkan tí a gbọ́ níbẹ̀ ni wípé ẹ̀sìn àlàáfíà. Ìwọ tó sọ wípé ọba, don't put yourself in trouble, àìrá máa fọ́ ojú ẹ̀, á fọ́ ojú ìyálà yá ẹ̀ àti jẹ̀dìjẹ̀dì ibi tó ti ṣẹ̀ wá. Ẹ lè máa sọ orí burúkú yín ní Nàìjíríà o, ẹ má ṣe délẹ̀ Yorùbá o. Ìdí tí mo sọ pé mi ò travel out, èmi nìkan ló máa o. Ẹ má sọ orí burúkú yín délẹ̀ Yorùbá o. Ọba àgbáyé ló sọ̀rọ̀ o. Òfin orí burúkú yín, ẹ má gbé délẹ̀ Yorùbá o. Ẹ ò lọ sí ìlú òyìnbó kẹ́ lọ wo àwọn òfin tó lè gbé ìlú lárugẹ. Ẹ ò lọ sí àwọn ìlú àjèjì, àwọn òfin wo ló fà á tí Amẹ́ríkà fi dàbí Amẹ́ríkà? Àwọn òfin wo ló fà á tí Saudi fi dàbí Saudi? Àwọn òfin wo ni wọ́n mú tí London fi dàbí London, tí gbogbo yín fi ń rọ́ lọ síbẹ̀? Ẹ ò gbé yẹn wá sí ilẹ̀ Yorùbá. Òfin táwọn fi máa sọra wa lókùúta pa because of Jesus tó ti kú dànù, because of Muhammad tó ti kú dànù, lẹ́fà gbé wá sílẹ̀ Yorùbá. Ẹ̀yin governor, tẹ́ bá sign ẹ̀ ní ilẹ̀ Yorùbá, ẹ lè sign ẹ̀ ní another town, but ní ilẹ̀ Yorùbá ti tiwa yìí, àwọn afẹ́jọ́ yín sun yín máa lẹ̀ o. Any governor mo pè tó bá sign òfin sàríà ní ilẹ̀ Yorùbá ti tiwa, àwa ò fẹ́ o. Àwa ò fòfin pààyàn pààyàn bí o.
Ẹni bá mọ̀ pé òun fẹ́ ṣe òfin sàríà lọ ẹ̀, kó máa lọ sí ibi tó ti ń ṣe, kó sí kó nílẹ̀ Yorùbá, kó máa lọ sí ìlú tó ti ń ṣe. Àwọn olómọ oríṣi tó fi ń ṣe nílùú wọn, a ò contradict yẹ. Ó bá wọn lára jọ ni, kò bá wa lára jọ nílẹ̀ Yorùbá. Ọmọ tó ń lọ sí school jẹ́jẹ́, ọmọ méjì wà ní school, ìkan sọ pé orí Muhammadu ò pé, ìkan sọ pé orí Jésù ò pé, ká mú àwọn méjì ká pa wọ́n, àbí wọ́n sọ wọn lókùúta pa. Lẹ́yìn tá a bá sọ wọn lókùúta pa yẹn, kí lè rè wá o? Àbí kí ni achievement wa? What is our achievement in killing people? What is our achievement? Ká má pa èèyàn, kí ni achievement wa tá a bá ba ayé èèyàn kan jẹ́? Kí ni achievement wa tá a bá fún wọn lọ́mọ lẹ́kún? Because of what? Ẹ forí yín ro nǹkan tó dá sí Nàìjíríà, sí ilẹ̀ Yorùbá náà. Ẹ má bà ilẹ̀ Yorùbá jẹ́. Òfin sẹ̀ríà ò tí ì dé. A ò láìka ara wa tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá. Òfin sẹ̀ríà bá wá dé, ìṣe ni wọ́n máa dídì mọ̀ọ́mọ̀ lọ gbé nǹkan sẹ́yìn kúnlẹ̀ lẹ́yìn kúnlẹ̀ wá. Ẹ o ti jí nǹkan mi o, ó yá, ẹ jẹ́ ká lọ yẹ̀gò pa o, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ kóta pa o, òfin sẹ̀ríà wà nílẹ̀ o. Ẹ bẹ̀rẹ̀ sí set ara yín up because of nonsense. Ẹ ò ní sẹ́ni. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ̀yin lè dá wàhálà sílẹ̀. Owó wà nílẹ̀ fún yín, ibi tó yẹ kẹ́ ti powó, ẹ̀ kì í powó. Ẹ gbé owó epo kúrò, ẹ padà sórí religion, ẹ máa rówó pa ní religion line. Anybody tó bá fẹ́ lo 1 hours, anybody tó bá fẹ́ lo 2 minutes ní mọ́sálásí, kó máa san tẹ́tẹ́, kó máa san 50 50,000. Ẹ ò mọ, ẹ mọ bó ṣe ṣèjọba. Owó wà ní religion. Wọn ò ní sẹ́ni kánípẹ́ ti gbé bill sí wọn lọ́rùn, wọn ò lè máa rò pé wọ́n fẹ́ ṣe òfin rádaràda tí ò ní túmọ̀. Anybody tó bá ti fẹ́ lo ìṣẹ́jú 2 ní ṣọ́ọ̀ṣì, àwọn ìṣọ́ọ̀rù òfò tó ń ṣe yẹn, tó bá ti fẹ́ lo ìṣẹ́jú 2 ní ṣọ́ọ̀ṣì, ìṣẹ́jú 2 minutes, 50 50,000 per minute. Ẹ má fi ṣe per hour. Ẹ má o ẹ ò ní ìdí àti stop religion. Àwọn fúnra wọn ló máa sọ pé wọn ò ṣe mọ́sẹ̀. Owó wà ní religion, but ẹ ò mọ bó ṣe tó ní. There is money. Ẹ kọ́kọ́ wá bẹ̀rẹ̀ láti ṣọ́ọ̀ṣì mi. I have two church. Mo ní ìjọ ọmọlúwàbí, mo dẹ̀ ní ṣọ́ọ̀ṣì ti Kristẹni. Ọba Solomoni, tó bá fẹ́ ṣe ẹ̀sìn 2 minutes ní ṣọ́ọ̀ṣì yẹ, wàá san 50,000. Má ti ṣọ́ọ̀ṣì mi paṣẹ mi, ó kèmí ò ṣe má ṣe. Gbogbo wa máa bọ́ sínú, gbogbo wa lọ máa ṣiṣẹ́. We will work. Because of this stupidity, but torí pé wọn ò níṣẹ́ lápá, olúkànùkù wọ́n fẹ́ ṣe òfin tó máa fi kó àwọn ènìyàn sẹ́yìn wọn lọ́pàá tó fi sórí bú ìkiri náà. Òfin pààyàn pààyàn, òfin rádaràda tí ò ní túmọ̀. Mi ò fẹ́ dáhùn sí ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n ìgbà tí mo rí BBC tó gbé ọba Olúwo síta wípé ẹ kìnìkan kìnìkan, for what? Níbo? Nílẹ̀ Yorùbá, ẹ fà máa sòfin pààyàn pààyàn níbi kò sáyè. Nǹkan tó bá tí mo fi jáde nìyẹn. Ìgbà tí wọ́n sọ wípé ẹ lọ sí ìpàdé àgbààgbà ẹ̀sìn yín, ẹ rí pé mo dá sí. Mo mọ̀ pé ń tanra yín. Gbogbo ìpàdé tẹ́ lọ sí, ìpàdé tọ̀yàn tọ̀yàn lẹ́ lọ sí. Ẹ ò ní ìdá ti ṣèpàdé tẹ́ bá fẹ́ kí ìfẹ́ jọba nínú religion. You gbà wípé ìmọ̀lẹ̀ tí mo ń bọ, nǹkan tó da ni. Kèmí náà gbàgbọ́ wípé Ọlọ́run tí wọ́n bọ, nǹkan tó da fún wọn nìyẹn. Kí wọ́n náà gbàgbọ́ wípé Muhammadu tẹ́ni yìí sìn, nǹkan tó da fún wọn nìyẹn. That is all. Ní ìdá ti ṣe meeting. Ẹ bá ṣe, ẹ̀yin mélòó lẹ lọ sí meeting náà? Ṣé mo wá síbẹ̀? Àbẹ̀fẹ́ bá ẹ̀yin tẹ́ lọ sí meeting sẹ́yìn lè fẹ́ máa pàṣẹ fún mi nǹkan tó fẹ́ máa ṣe? Mo béèrè, ṣé àwọn pásítọ̀ mi lọ síbẹ̀? Sẹ̀lẹ̀ mélòó ló wà ń bẹ̀? Àfáà mélòó ló wà ń bẹ̀? Àbẹ̀yìn mẹ́ta lẹ́fẹ́ sí? Àbẹ̀yìn 10 lẹ́fẹ́ sí? Lẹ́fẹ́ sí ìjọba lé wa lórí? No. So ìjọba Nàìjíríà, mú já yín tán nìyẹn. Owó wà nínú religion. Ẹ sọ limit. Bí ènìyàn 10 bá wà ní ṣọ́ọ̀ṣì ẹ, tó bá fẹ́ ṣẹ̀sìn 1 hours, igi orí kankan, igi orí kankan, kó máa san 10,000. O bàbá, business burúkú ni. Tó bá béèrè wípé owó kí ló fẹ́ san, owó tẹ́fẹ́ máa fi pariwo láwọn èèyàn lórí. Bẹ́ẹ̀ ni, ẹ owó ilẹ̀ tẹ́ lò yẹn, bẹ́ẹ̀ ṣe ń ṣe gbìgbìgbìgbì yẹn, lẹ́yìn máa já sísàlẹ̀ díẹ̀. Ẹ you need to pay for it. Ẹ rí wípé gbogbo àwọn èrò rádaràda tó wà lórí wọn, wọn ni máa ṣe mọ́. Àìníṣẹ́ lápá ni. Wọ́n fẹ́ lo all means láti fi get owó. Ká ní pé wọ́n tẹ̀ ń get owó yẹn peacefully, ò bá tó dá. Wọ́n fẹ́ máa pa àwọn ènìyàn láti fi get owó, láti fi achieve nǹkan tó ń fẹ́. They are very selfish people. Ẹ gbé bill lé wọn lórí. Ẹ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ mi. I have two churches. Mo ní ìjọ ọmọlúwàbí, mo ní Christian church. Ẹ kàn sọ wípé tí ọmọ ìjọ 10 bá wà ní ṣọ́ọ̀ṣì yẹn, tó bá fẹ́ lo 5 minutes ní ṣọ́ọ̀ṣì, ẹnì kọ̀ọ̀kan máa san 10,000. Èèyàn 1,000, 10,000 ẹnì kọ̀ọ̀kan. Everybody máa jápa kó ní ṣọ́ọ̀ṣì, wọn máa gbàdúrà nínú yàrá wọn. Ẹ̀rí pé owó máa wọlé sí Nàìjíríà. Ẹ gbé owó kó lórí epo, kẹ́ padà ẹ síjúlé religion. Rádaràda wọn ti pọ̀ jù. Wọ́n ti bà gbogbo àgbáyé jẹ́ tán. Religion ló bà Nàìjíríà jẹ́, kò sí kan mí. Religion òun ló bà Nàìjíríà jẹ́, kò sí anything. Àwọn president, àwọn governor yìí tí wọ́n kúrò yìí, ta ló kọ́ wọn? Ṣèbí àwọn pastor, àwọn àfáà, àwọn wòlíì ló kọ́ wọn? Ṣèbí eléyìí tó bá jẹ́ Christian nínú wọn á jẹ́ mùsùlùmí, eléyìí tó jẹ́ mùsùlùmí nínú wọn á jẹ́ aláwo. Ṣèbí ẹ̀yin lẹ kọ́ wọn? Ṣèbí ẹ̀yin lẹ kọ́ wọn ní ṣọ́ọ̀ṣì? Wọ́n ẹ̀ máa tún lọ gba lecture ní on the one, on the one ní sẹ́ máa tún gbogbo yín máa tún sòsì lọ sí ṣọ́ọ̀ṣì, ẹ máa lọ kí happy new year. Àfẹ́ wọnú ọdún tuntun. Somebody say big hallelujah. Gẹ́gẹ́ bí ìríjú Ọlọ́run alààyè, Olúwa bá mi sọ̀rọ̀ olúpẹpẹ. Ìwọ tó bá ní ìgbàgbọ́ nínú ìpè, ẹ jáde pẹ̀lú 100,000. Olúwa bá mi sọ̀rọ̀ pé òun fẹ́ ṣe ìyanu ní 2025. Tí ìgbàgbọ́ ẹ bá rọ̀ wọ́n jáde, wọn máa rọ́ gìrìrìrì káwọn máa lù. Ní sẹ́ńtúrì ọba Solomoni, ìwọ tí orí ẹ̀ ò bá ti pé, orí ẹ̀ máa kú títí ayé ni, orí ẹ̀ ò ní sí mọ́. Ọlọ́run gbé mi kalẹ̀ Láti fọ̀nà hàn yín ni ìdí tí mo fi jẹ́ pastor nìyẹn. Mo lálẹ́ fún from nowhere ni.